Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó ní oríire, ìròyìn ayọ̀ kan ń wọlé díẹ̀díẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀ bí wọ́n ti gbé kalẹ̀ yìí o. Kódà ìròyìn tí mò ń gbé jáde yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ni wọ́n ti gbé, gbogbo ìròyìn ni wọ́n ti gbé. Now, ẹ máa gbọ́ o. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun, gbogbo àwọn ẹgbẹ́ burúkú tí wọ́n lọ kó àwọn èèyàn lóríire yìí, wọ́n ti wá ń kó gbogbo ọmọ ẹgbẹ́ wọn káàkiri Nàìjíríà lélẹ̀, tó ti wá dé level wípé àwọn tó wá lọ kóyàn lóríire gangan, jìnnìjìnnì ti bò wọ́n. Ọ̀nà báwọn gan ṣe gba escape báyìí tí wọ́n fi àwọn èèyàn wa, àwọn olùkọ́ tí wọ́n kó, tí wọ́n fi wọ́n lẹ̀, ọ̀nà yẹn gangan làwọn gan wá báyìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe gbé jáde o. Ṣùgbọ́n àwọn àlàyé kan wà ń díẹ̀ tí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Màá gbìyànjú láti yànnàná ẹ̀ bí àwọn ìwé ìròyìn bíi mẹ́rin márùn-ún tí mo ti yẹ̀ wò bí wọ́n ṣe gbé jáde. Ìyẹn ìkan, kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, nípínlẹ̀ Ondo, àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá tí wọ́n ń bójútó ojú ọ̀nà highway, wọ́n tún patú agbára o, wọ́n ṣe bẹbẹ. Now, ẹ̀yin èèyàn, ṣe é rántí ìlú ààbò tó súnmọ́ Àkúrẹ́? Ẹ rí i pé ìlú yẹn, àwọn agbésùmọ̀mí wọ́n ń yọbẹ̀ yẹn lẹ́nu gan. Ṣùgbọ́n nídàájí òní, nǹkan bí ọwọ́ aago 3:30 láàárọ̀, àwọn ọlọ́pàá wọ́n kojú àwọn ẹranko agbésùmọ̀mí tí wọ́n tún lọ káwọn èèyàn kan mọ́lé. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n sá méjì balẹ̀ nínú wọn, wọ́n ti rán lọ sájùlé ọ̀run. Bó o ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣe wáyé, bó o ní intelligence ṣe tẹ àwọn ọlọ́pàá lọ́wọ́, gbogbo ẹ̀ ni mo máa yànnàná tí wọ́n sì ṣàlàyé dáadáa fẹ́yìn èèyàn wa. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo bíkíbi tí ẹ ti ń wò wá. Ìkànnì yín náà rèé, Àràbà Tẹlifíṣàn, níbi tá a ti ń gbìyànjú láti máa ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, láti máa ṣàlàyé ẹ̀ fẹ́yìn olólùfẹ́ wa tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Àtúntìdé náà nìyẹn lónìí lórí ètò tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ. Now, láì dé ìnà pẹnu, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tilẹ̀ òkèèrè, ẹ̀yin ti Nàìjíríà àti gbogbo ibikíbi tẹ́ tí ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bó lójú ọjọ́ ṣe rí, mo ní ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káalẹ́. Àkókò tó bá bọ́ síbi tẹ́yin tí ń wò wá, gbogbo yín mo kí. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ó lórí ọ̀fẹ́ láti mọ rí kàn ní wa wò, mo kí ẹ̀yin náà o pé ẹ ṣe kí ni, ẹ káàbọ̀ ẹ ságbolé Àràbà Tẹlifíṣàn. Láì wàá fàkókò ṣòfò, láì gbà yín lákòókò, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ wa, ìyẹn àwọn ọmọ iléèwé wa àtàwọn olùkọ́ wa tí wọ́n kó lóríire ẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Hey, ìròyìn tí ó gbòde kan lónìí tá a rí tí gbogbo ìwé ìròyìn tí wọ́n gbé, ó ní ti àṣeyọrí ńlá tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń dọdẹ àwọn tí wọ́n kó àwọn ọmọ wa àtàwọn olùkọ́ wa, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń dọdẹ wọn, àṣeyọrí tí wọ́n ṣe. Now, gẹ́gẹ́ bí gbogbo ìwé ìròyìn ti gbé tí wọ́n gbé jáde, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn àwọn àjọ DSS tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun, tí wọ́n ń ṣe akitiyan láti lè gba àwọn ọmọ wa tí wọ́n ń bẹ nínú igbó lákàtà àwọn ọ̀daràn tó jí wọn kó. Wọ́n ní wọ́n ṣe àṣeyọrí ńlá kan láàrin ọ̀sẹ̀ 2 sísìn. Kí sì làṣeyọrí ńlá tí wọ́n ṣe? Wọ́n ní intelligence kan ó tẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS, ó tẹ̀ wọ́n lọ́wọ́. Kí dẹ̀ ní intelligence yẹn? Wọ́n ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ burúkú tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ mọ́ ikọ̀ àwọn ajínigbé tí wọ́n wá kó àwọn èèyàn wa lóríire, wọ́n ní wọ́n pọ̀ lórílẹ̀‐èdè o. Ṣùgbọ́n intelligence tó wà tí àwọn ọmọ àjọ DSS lọ́wọ́ ni wípé wọ́n ní wọ́n wá ń káàkiri àwọn ìlú. Now, gbogbo àwọn gang tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, ṣe ráwọn tó wá ṣiṣẹ́ toríire yìí, just àwọn a group set of ara àwọn gang yìí ni wọ́n pọ̀ káàkiri. Now, intelligence tó ti àwọn ọmọ ológun lọ́wọ́, wọ́n ní wọ́n ń sà wọ́n káàkiri àwọn ìlú kan, bó kàn tiẹ̀ jẹ́ wípé wọ́n dárúkọ àwọn ìlú. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n ti mú lára wọn tí wọ́n pọ̀ dáadáa láàrin ọ̀sẹ̀ 2 tó kọjá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó, yóò ti tó bí ọ̀sẹ̀ bíi 4 báyìí, níròyìn jáde wípé àwọn ọmọ ológun wípé nínú igbó national park tí wọ́n ní àwọn èèyàn yìí wà.
Wọ́n ní wọ́n ti dí gbogbo ibi tí wọ́n lè gbà kọjá, according to the report táwọn ìwé ìròyìn tí wọ́n gbé jáde lásìkò gbà yẹn. Now, gẹ́gẹ́ bí ìròyìn tó wá jáde báyìí tó ń tẹ̀ wá lọ́wọ́, Leadership gbé, Punch gbé, Vanguard gbé, Tribune gbé, gbogbo àwọn ìwé ìròyìn àwọn ló gbé tí wọ́n fi síta, táwa náà sì wò pé a gbọ́dọ̀ rírú nǹkan báyìí ká má fi tú ẹ̀yin èèyàn wa, ká má fi tó yín létí. Now, kíkó tí wọ́n wá lọ ń kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn káàkiri ìlú yìí, wọ́n ní pressure ńlá ti wá wà lórí tiwọn náà. Now, kí ni pressure tó wà lórí tiwọn? Ibi tí ọ̀rọ̀ dé dúró, wọ́n nínú inú fu àyà fu làwọn náà wà, torí ibi tí wọ́n ní wọ́n wà, wọ́n ní ọwọ́ ti fẹ́ẹ̀ ká wọn o, pé kódà wọ́n ń wá ọ̀nà táwọn gan fi escape, tí wọ́n fi àwọn èèyàn wálẹ̀, ìyẹn àwọn olùkọ́ àtàwọn ọmọ ni wọ́n ń wá báyìí. Ẹ má sì gbàgbé pé ìròyìn ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀ wípé wọ́n níbi gbogbo ibi tí wọ́n lè gbà jáde, àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti dí pa. Torí ẹ rí i pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀ bí wọ́n ti sọ. Now, ẹ̀yin èèyàn wa, bí a ti ń tẹ̀ síwájú láti máa fún yín ní àwọn ìròyìn ohun tó ń ṣẹlẹ̀, ẹ má bínú sí mi, ẹ jẹ́ n sáré mú ìpolówó kan ká wá tẹ̀síwájú. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Gbogbo demand tí wọ́n ń demand gan báyìí, wọ́n rántí ọ̀rọ̀ wípé a fẹ́ gba eléyìí, a fẹ́ gba tibí, a fẹ́ gba tọ̀hún mọ́. Báwọn gan ṣe sàṣàlà fẹ́mi wọn tí wọ́n bọ̀ òní priority tí wọ́n ráyè, gẹ́gẹ́ bí ìròyìn tó jáde náà. Tá ẹ̀ bá dẹ̀ gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, ìkan nínú àwọn ọ̀gá ológun, ìyẹn COAS, ìyẹn Alàgbà Wáídì Shuaibu, ó sọ̀rọ̀ kan wípé ìgbà tí wọ́n ń ṣe àyájọ́ àwọn ọmọ ológun tí wọ́n ṣe ní Port Harcourt, tí bàbá yẹn wà ńbẹ̀, ó ní àwọn ọmọ ológun, àwọn operation tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó ti débi tó lápẹẹrẹ. Now, ibi àpẹẹrẹ tí COAS ń sọ fún wa lọ́sẹ̀ tó kọjá òun ni wípé iṣẹ́ tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àjọ DSS tí wọ́n ṣe láti mú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn káàkiri. Kódà gẹ́gẹ́ bí ìròyìn tó jáde báyìí, wọ́n láwọn tí wọ́n ti mú wọn pọ̀ tí ì ṣe díẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn bí wọ́n ṣe gbé jáde táwa náà kà tá a rí eléyìí la rí la ní pé a gbọ́dọ̀ mọ́ ṣe kíni, a gbọ́dọ̀ mọ́ fi eléyìí tó ẹ̀yin èèyàn wa létí. Kọ́lọ̀ wá jẹ́ kó ṣe kíni, kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín. Ẹni tó wá bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìkan nínú àwọn ọmọ ológun ni tó mọ bí gbogbo ọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ láti gba àwọn ọmọ wa yìí bó ṣe ń lọ. Òun ló yọ́kẹ́lẹ́ sọ fáwọn akọ̀ròyìn wípé ẹ má dàá kọ mi o, torí pé mi ò láṣẹ láti bá ẹ̀yin akọ̀ròyìn láti bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ nǹkan sọ díẹ̀díẹ̀ fún yín nínú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Eléyìí ló túmọ̀ sí wípé láìpẹ́ láì jìnnà, bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, kọ́lọ́run sì jẹ́ kí ìgbésẹ̀ tí wọ́n ń gbé kó rí bẹ́ẹ̀ bí wọ́n ti sọ yìí, àwọn èèyàn wa wọ́n ó jáde, wọ́n ó jàjàbọ́ kúrò nínú ìgbèkùn tí wọ́n ti wà. Torí tá a bá ní ká máa wò lẹ́nìí, èní ló pé 55 days, ọjọ́ 65, 55 days ló pé lónìí táwọn ọmọ wa yìí tí wọ́n ti wà lọ́gbà àwọn ẹranko yìí, táwọn olùkọ́ wa yìí tí wọ́n ti wà lọ́gbà àwọn ẹranko. Now, ẹ wá máa gbọ́ o, ẹ jẹ́ nǹkan kankan fún yín bí o. The development comes nearly 2 weeks after the security forces reportedly blocked the agbésùmọ̀mí's escape route And surrounded their suspected hideout in the national park forest where the victims were believed to be held. Security sources said the discovery has unsettled the abductors, who are now under mounting psychological pressure after realizing that security agencies have identified and arrested some of their key associates. Ṣé ń gbọ́? The kidnappers are now becoming increasingly apprehensive. Their confidence has been shaken and they are now showing greater willingness to release the children, a security source familiar with the operation said. Ṣẹ́yìn náà ti gbọ́? Ẹ̀ṣọ́ aláàbò tó bá àwọn akọ̀ròyìn tó bá wọn sọ̀rọ̀ ń tó sọ nìyẹn. Now, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Bóyá kọ́sẹ̀ yìí tó parí, àárẹ̀ rìn ayọ̀, àá gbé igbá ijó tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn èèyàn wa yìí wọ́n jàjàbọ́. Ṣùgbọ́n àbí kílẹ̀ ni mo wí? Kọ́lọ́ ń jẹ́ orí bẹ́ẹ̀. Now, ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọlọ́pàá ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Ondo lónìí, wọ́n ṣeṣẹ́ tó wú mi lórí. Ṣẹ́rí yìí tí mò ń gbé yìí náà, ìròyìn tẹ́ ń gbọ́ yìí, gbogbo òwe ìròyìn náà ló ti gbé. Ṣẹ́rí nǹkan tá a bá gbé lórí ìkànnì Àràbà ń tiwa, àwa máa ń gbìyànjú láti verify ẹ̀. Àwọn sources tá a bá sì ti rí ló determine bóyá a gbèrú ìròyìn síta àbá ní gbé síta. Ṣùgbọ́n gbogbo bí tá a ti ráwọn ìròyìn kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn, torí àwọn iléèwé ìròyìn tó wà reputable tí wọ́n ní fowókọ wọn ṣeré, àwọn ni wọ́n gbélé jáde. Ẹ wá máa gbọ́ o, àwọn ọlọ́pàá àpínlẹ̀ tí wọ́n máa ń dúró sáwọn ojú ọ̀nà ńláńlá nílẹ̀ wa, ìyẹn àwọn highway, ní nǹkan bí ọwọ́ aago 3:30, ṣé láàárọ̀ la fẹ́ pé ó ti ń bọ́ sọ́wọ́ àárọ̀ náà, lóru òní mọ́jú, òru òní Wednesday yìí ni o ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o, ni wọ́n bá gba ìpè. Kí ni ìpè tí wọ́n gbà? Àwọn ará àdúgbò kan nílùú kan tí wọ́n ń pè ní ìlú Àbò. Ìlú yẹn súnmọ́ Àkúrẹ́. Ṣe rí ìlú Àbò yìí, along Àkúrẹ́ Ọ̀wọ̀ expressway nílùú yẹn wà. Ìlú yẹn wà nínú àwọn ìlú tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń yọ lẹ́nu every time. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti jí gbé, àìmọye àwọn èèyàn tí wọ́n ti pa, wọ́n lọ́ máa ń lọ ń ká wọn mọ́lé ńbẹ̀ ni. Ṣùgbọ́n pálábá wọn ṣégi lélẹ́yìí. Now, kí ló ṣẹlẹ̀? Ìgbà tó di nǹkan bí ọwọ́ òru, làwọn ará àgbègbè kan nílùú Àbò yìí ni wọ́n bá pe àwọn ọlọ́pàá pé ó tún ti ṣẹlẹ̀ o, àwọn ará bíi wọ́n tún ti dé o. Làwọn ọlọ́pàá tí wọ́n ń patrol àwọn ojú ọ̀nà ńláńlá ni wọ́n bá sáré lọ sí agbègbè kan tí wọ́n pè ní Ọláìyá Block Industry, láàrin ìlú Àbò yẹn ló wà. Kódà Ọláìyá Block Industry, wọ́n ló fẹ̀gbẹ́ ti high school tí ń bẹ nílùú Àbò. Nígbà tí wọ́n ò débẹ̀ báyìí, táwọn ọlọ́pàá yẹn ò débẹ̀, ni wọ́n fojú gan ní àwọn ẹranko yìí. Bí wọ́n ṣe dojú ìbọn kọra wọn nìyẹn. Wọ́n bá mọ̀ wọ́n ṣe fojú kọ àwọn ọlọ́pàá báyìí, wọ́n bá sínú ìbọn fáwọn ọlọ́pàá. Ẹ sì mọ̀ tírénì jura wọn lọ báwọn ọlọ́pàá náà ẹ̀ẹ́n ń tẹ́ ẹ fẹ́ ṣe leléyìí. Bí wọ́n ṣe dojú ìbọn kọra wọn nìyẹn. Níbi tí wọ́n ti ń jàjàkú akátá yìí, wọ́n sá méjì balẹ̀ lójú ẹsẹ̀ nù wọn. Kódà mo rí àwọn àwòrán yẹn, ṣùgbọ́n àwọn platform tá à ń lò yìí, wọn ò ní gbà ká fi irú àwòrán yìí ká fi hàn yín. Àwòrán tí ò ṣe fi hàn yàn ni, torí yàmàyàmà ni wọ́n ṣe wọ́n. Now, wọ́n láwọn èèyàn wọ̀nyí, wọ́n tó bíi 6 sí 7. Wọ́n ní wọ́n ti kanlẹ̀kùn. Ẹni tó ní block industry yẹn ni wọ́n ní àwọn ń béèrè. Ó yá, ẹni tó ní block industry dà? Kó tó di pé yẹn kan lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú ilé lọ, tó sáré lọ pè pé ó ti ṣẹlẹ̀ o. Káwọn ọlọ́pàá náà wọ́n dẹ̀ ta pàkìtì mọ́ra, wọ́n débẹ̀, wọ́n dojúkọ wọn, wọ́n pa méjì láàrin wọn, àwọn yòókù padà sá lọ. Kódà ẹ wá wò, owó, fóònù márùn-ún, ìbọn léwọ́ àtoríṣiríṣi nǹkan làwọn ọlọ́pàá yìí ni wọ́n rí lẹ́yìn ìgbà tí wọ́n pa àwọn méjì tán, táwọn ẹlẹgbẹ́ wọn yòókù táwọn yẹn forí tí wọ́n korí bọgbó, táwọn yẹn tí wọ́n sá lọ ní tiwọn. Ṣe rí i pé àwọn ọlọ́pàá náà wọ́n ṣe kíni? Wọ́n gbìyànjú, wọ́n ṣe dáadáa. Eléyìí ló túmọ̀ sí wípé, ṣe rí ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ti rí, ẹ mọ̀ dákẹ́. Ṣe rí ibi tọ́rọ̀ dé dúró báyìí, kò ṣeé dúró wò mọ́, kò ṣeé dúró wò. Ààbò Ọlọ́run yóò mọ̀ dájú lórí wa. Now, ẹ̀yin ẹ wo ìlú Ìbàdàn náà lónìí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn náà lónìí ní Ọ̀jọ́? Ẹ wo àwọn tí wọ́n ṣe bólà yẹn, àwọn bólà yẹn, ẹ̀ Àwọn ni wọ́n ní wọ́n lọ attack èèyàn kan tó lọ gba owó ní POS, wọ́n lọ ní márúwá lẹ́ni ìyẹn. Lálẹ́ àná náà níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Bóyá ìgbà tí wọ́n fẹ́ yọ owó, bóyá ó ṣe transfer sí wọn, àwọn ìyẹn ò tètè rówó. Ìyẹn dẹ̀ kó fóònù fún wọn, kó gbogbo ẹ̀ fún wọn pé òun ò lè sá lọ, owó tẹ́ kó fóònù òun ti sáré lò ó, ẹ gba fóònù, ẹ gba kọ́kọ́rọ́ márúwá. Ọ̀rọ̀ yẹn ni wọ́n ń fà fàfà tó fi di pé wọ́n yọ̀bẹ, wọ́n gún onímárúwá tó ní márúwá gbàbẹ̀ dèrò ọ̀run. Kó tó wá di àárọ̀ yìí táwọn aráàlú náà wá ya lọ́bẹ̀ pé ah, irú ibi nírú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Fọ́nrán yẹn lẹ̀ ń wò yẹn o. Kó tó di gòbe, kó tó di pé wọ́n ní àwọn tó ń ṣe bólà yìí wọ́n gbébọn jáde, wọ́n yìnbọn lu àwọn ọ̀dọ́. Òun lọ̀rọ̀ yẹn fi di bóòlọ́ oyà mi lónìí lọ́jọ́ nílùú Ìbàdàn. Ìbọn tí wọ́n yìn gan, wọ́n ní ó bá ọmọ kékeré kan tó lọ ra Indomie, tọmọ yẹn náà dágbére fáyé. Ṣe rí gbogbo ẹ̀ di gòbé báyìí? Ṣe bá rí gbogbo àwọn tó ní wọ́n ń ṣe bólà yẹn, ẹ̀yin ẹ wo àwọn tó ń ṣe bólà náà ní Gàndò. Ọ̀sẹ̀ yìí náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n lọ rédí gbogbo ibi tí wọ́n ti ń ṣe bólà yẹn. Ẹ wá wo àwọn jagamu jagamu, àwọn ìbọn ńláńlá lóríṣiríṣi tí wọ́n gbà, gbogbo ẹrù ẹlẹ́rù tí wọ́n jí kó. Ṣe rí gbogbo ẹ̀yin agbègbè ìlú kọ̀ọ̀kan ládùúgbò tẹ́ ń gba àwọn bólà yìí lálejò, tẹ́ ń gbà wọ́n láàyè, tí wọ́n á láwọn ń rake, tí wọ́n á kàn kó gbogbo ẹ̀jọ́ síbẹ̀ hàn gangan. Ẹ̀yin èèyàn, gbogbo everywhere ló wà, ẹ jẹ́ kíyèsára. Tó bá ṣeé ṣe lójúmọmọ, ẹ lọ pe àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n bá yín wo gbogbo bẹ́ẹ̀. Ṣe rí gbogbo ń tá a fojú sí, tá a kàn ń fojú commonize yìí, àwa gan la ń kóra wa sí wàhálà o. Àwọn people yìí máa wá láti ibi tí wọ́n ti wá, wọn ò ní gbalé, wọn ò ní ṣèkan, wọ́n á kàn bóyá lé uncompleted building kan, àwọn èèyàn ó dẹ̀ fún wọn láyè, wọ́n á dẹ̀ dúró ń bẹ̀. Iṣẹ́ bí lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti náà ń ṣe bólà, tí wọ́n ń ra kẹjọ, tí wọ́n ń ra gbogbo ẹ̀jọ́ yìí, tẹ́ ẹ bá lọ túbẹ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n nírin tútù ń bẹ̀. Òun ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí tó fi di gòbe. Tí ìbá sọ pẹ́lọpẹ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn ọmọ ogun, àwọn ọlọ́pàá tí wọ́n tètè dá sọ́rọ̀ yẹn, n tá à ń wí kọ́là bá máa wí o, ọ̀rọ̀ bá ti ṣe kíni, kò bá ti di gòbe o. Toró kàn tiẹ̀ kò kàn tiẹ̀ pé kì bá di gòbe, ó di gòbe tó di pé wọ́n gbébọn jáde, wọ́n ní wọ́n yìnbọn síra wọn, gẹ́gẹ́ bí àwọn tíṣẹ̀lẹ̀ sojú wọn tí wọ́n ń rìpọ́ọ̀tù ọ̀rọ̀ yẹn. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ojúlala kan fi ń sọ́rí gbogbo ibi tí wọ́n kàn ń kó kejọ sí, tẹ́ ẹ kàn fún wọn láàyè, tẹ́ ẹ jẹ́ kán máa ṣe tó wù wọ́n. Ẹ̀yin èèyàn, ẹ má jà finá sórí òrùlé sùn o. Àwọn ìròyìn tí mo rí rèé tí mo ní a gbọ́dọ̀ rírú àwọn nǹkan báyìí ká má fi tó ẹ̀yin èèyàn wa létí. Bí àwọn tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, a kúkú tún gbìyànjú láti máa fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì wa mi wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa.